Láti kékeré èèyàn ti dàgbà náà. Nǹkan yẹn kan ló máa kàn sọ fún ẹ tó fún mi tí wọn náà fi máa yá ẹ lọ kó ọ̀hún nídìí láti máa láti ṣí etí àbí láti nà ẹ́ náà. Máa sọ dọ́là àti pásítọ̀ kò sí ó fi pé pásítọ̀ yẹn.
Náà tẹ́ bá ti délẹ̀ tó dà pa ti lálejò, bàbá Adédìran Tajudeen.
Ok sir, ẹ gbóhùn sókè.
Bàbá Adédìran Tajudeen, ẹ kí wa ò, káwa náà kí yín o pẹ̀lú èdè tó lọ́lá jùlọ. Bàbá Adédìran Tajudeen.
À ń kí yín o, ẹ káàsán o.
Ẹ káàsán o, kí lẹ ní fún wa?
Àlàáfíà lẹ wà.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ẹ ń tá a ní òpọ̀ torí pé ó dà pé a padà jọra wa náà ni tí ẹ̀ ń pé tí àwa tá a bá jọra wa bá ti ń ríra wa báyìí, á fẹ́ jọ dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tipẹ́tipẹ́ làwa ti nígbàgbọ́ wípé èèyàn kan ò tó Ọlọ́run sìn, Ọlọ́run ló ń sìn wá. But ẹ̀yin obìnrin most especially, torí inú mi dùn pé ìyá tí ń dá mi lóhùn yìí obìnrin ni, ẹ̀yin náà lẹ máa ń confuse wa jù látara wípé ẹ bá ẹ máa ẹ̀yin náà lẹ ráyè àsàlátù, ẹ̀yin náà lẹ ráyè church, ẹ̀yin lẹ ráyè gbogbo nǹkan wọ̀nyí. Ṣàṣà lọkùnrin tẹ máa rí tí ì bá ṣe pé ọkùnrin tó ti mọ̀ pé òun fẹ́ jẹ láti bẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí nǹkan yẹn ò yé wọn pọ̀ gan o. Yé wọn òun ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tí wọ́n ti sọ síwájú pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòdodo ó ba, òdodo ti dé. Social media yìí ló dẹ̀ jẹ́ kó òdodo dé, kò sí nǹkan kan. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbé ẹ̀sìn wá síwájú, ọlá pé Ọlọ́run fún wọn lóore ọ̀fẹ́ láti kúrò nílùú kan lọ sílùú kejì. Tí wọ́n bá dẹ̀ ti rí nǹkan kan gbé wá láti bẹ̀, yóò jẹ́ nǹkan ìjọjú níwájú Yorùbá. Gbogbo ohun tó bá dẹ̀ ti wà lọ́wọ́ àwa Yorùbá kì í sábà jọ wá lójú bó tilẹ̀ wù ú bó ṣe níyìn tó yẹn. Torí inú àfojúsùn tèmi nígbà tí gbogbo ayé ti di ohun tí à ń ríra wa káàkiri yìí, Ọlọ́run dá Yorùbá débi pé ó dá wa pé ní gbogbo nǹkan àti ẹwà àti wà àti bọ́dì tọ́lọ́run dá fún wa àtàwọn area bíi tá à ń gbé, natural thing ní gbogbo nǹkan tọ́lọ́run fún wa. Kò sí ìtọ́jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ máa hustle fún. Àsìkò tó yẹ kójò rọ̀ lòjò máa rọ̀, àsìkò tó yẹ kó rú mú lorú máa mú. Kò dàbí pé àwọn ìlú kan tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń fi owó ra gbogbo ẹ̀ ní. Ṣùgbọ́n kíní yóò wúlò fún wa, àmọ́ lò ní Yorùbá tún ṣe pa lówe wípé alágbẹ̀dẹ ò kì í lọ́kọ́. But nísìnyí tọ́lọ́run ti wá ń kádàrá wípé ojú ti ń là tí a ti ń ríran rí gbogbo nǹkan yìí, ó ti yẹ kó kálukú wa níwọ̀n tètè máa fi àkókò yìí pera wa sákìyèsí, torí business ni religion jẹ́. Èmi wá fẹ́ fi àkókò yìí rọ àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, torí èmi tèmi ń sọ̀rọ̀ yìí free thinker ni mí, ṣùgbọ́n kò sí nǹkan tí mo lè ṣe nígbà torúkọ ti wá bó ṣe wá yẹn, torí àwọn tó bí wa ló sọ wá bẹ́ẹ̀. But tipẹ́ làwa ti mọ̀ wípé business ni ọ̀rọ̀ Christian and Muslim. So gbogbo ẹni tọ́lọ́run bá wá ló pé ó fẹ́ gbé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe náà lọ́wọ́, bóyá fún díkan àbó míì, kó fòtítọ́ ṣe kó lè bá a rí ọ̀nà lọ, káwa náà tún máa fi àṣejù sí i, torí gbà táṣejù dé náà ló jẹ́ kí gbogbo nǹkan yìí ó máa ṣẹlẹ̀ o. Gbà táwọn Kírísítẹ́nì ń ṣàṣejù, gbà táwọn Mùsùlùmí ń ṣàṣejù, ló fi jẹ́ kí oníkálukú náà wò pé àṣé bí kìíní yìí ṣe wá rí ní ìlú òótọ́ ni. Bí ṣéwù míì bá kú báyìí, ọmọ rẹ̀ ló máa jàléfà. Ẹlòmíì wà tó dẹ̀ jẹ́ pé ó ní ìmọ̀ ju ọmọ rẹ̀ yẹn lọ. Tí ṣéwù bá ká ní ṣéwù kan tí wọ́n ń tẹ̀lé, tí máàmù kan tó jẹ́ pé òun ló dá ìjọ yẹn sílẹ̀, tó dá sàlátù yẹn lẹ̀, tó bá ti kú, wọn ò ní mú ẹlòmíì tó mọ nǹkan yẹn ṣe bíi tiẹ̀, wọn ò ní mú sí ọmọ rẹ̀, fámìlì rẹ̀ ni wọ́n máa yẹn kalẹ̀. So iṣẹ́ mọ̀ pé bí ká ti mọ̀ pé business là ń fi nǹkan yẹn ṣe nìyẹn. Kò fẹ́ even mo ní ìgbàgbọ́ wípé àwọn olóṣèlú wọ́n dáa ju àwọn ẹlẹ́sìn lọ, because irọ́ olóṣèlú ọdún 4 péré ni, irọ́ àwọn ẹlẹ́sìn irọ́ tí ò kì í já títí láéláé ni. Mo rò pé wà pẹ̀lú mi.
Àgbọ́yé sà, àgbọ́yé bàbá.
Ṣé Tẹ́ mọ̀ pé àwọn olóṣèlú tí wọ́n bá fẹ́ dìbò, àwọn ó sọ wípé láàrin 4 years táwọn fi fẹ́ contest, táwọn fi fẹ́ ṣe nǹkan yìí, àwọn ó dàgbà, àwọn ó dàwó, àwọn ó ṣe gbogbo ẹ̀. Within that 4 years yẹn, tí wọn ò bá rí nǹkan yẹn ṣe, ṣe mọ̀ pé rọ́ wọn ti já? A ti mọ̀ pé lágbájá òpùrọ́ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn ẹlẹ́sìn, àwọn Christian and Muslim, táwọn bá máa sọ̀rọ̀, wọn ó sọ pé ó dìgbà, ó di ọjọ́ àgbéǹde àlùkìyámọ̀, ó dijọ́ tá a pàdé, tá a jíṣẹ́ fún táwọn ní òmò wọ́n máa sọ̀rọ̀ nípa rẹ̀ fún wa, léyìí tó jẹ́ pé kò sẹ́ni tó lè rí i tú. Bàbá ńlá arọ́ sì ni, kò sí kinní, kò síbi kankan tẹ́nìkan jábọ̀ fẹ́nìkan kan. Ìwà tó bá wù láyé yìí náà ni wọ́n fi ròyìn ẹ̀. Ṣùgbọ́n táwọn Muslim àbí Christian bá ti rí i pé ó gbọ́n já wọn, eré bí wọ́n ó ṣe gbé yẹn ṣubú ni wọ́n máa ń wá. So èmi náà fà àkókò yìí dá sí kọ́lọ́run bá kó dákun, Ọlọ́run Elédùmarè kó ṣe gbígbàdúrà fún gbogbo wa. Àwa Yorùbá náà la mọ Ọlọ́run ní Ọlọ́run ọba, àwọ̀ mọ̀ sí Allah, àmọ́ sí God. Èdè míì ni wọ́n fi ń pè ní God kìnìkan, but Elédùmarè Ọlọ́run, àwa Yorùbá náà la mọ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́run gbàdúrà gbogbo wa. Ẹ kú ètò.
So bàbá, ṣé Kìrìsìtẹ́nì nìyí báyìí ni àbí mùsùlùmí àbọ̀ oníṣẹ̀ṣe?
Free thinker, free thinker, free thinker ni mí, but by name Bẹ́ẹ̀ ni, by name Muslim.
Free thinker. Ó yé mi.
By name Muslim.
Mo mọ Free thinker, mo mọ ìtumọ̀ free thinker.
But free thinker.
Mo wá fẹ́ béèrè, mo mọ̀, mo wá fẹ́ béèrè ni wípé free thinker nìyí, right?
Yeah.
Ẹ̀hẹ̀, mo wá fẹ́ béèrè wípé òkè nísìnyí, ṣé bóyá problem kankan wà ní ìsìn, ìjẹ́ ẹ tiẹ̀ lè sọ pé ah, nǹkan tí mò ń dojúkọ, ẹ jẹ́ ń gbéra lọ yẹ lọ bá babaláwo pé kó tiẹ̀ dákun kó yẹ̀ mí lóòkan ìbòwò, ṣé ẹ lè lọ?
Ah, a máa ń ṣe yẹn dáadáa o, a máa ń ṣe yẹn dáadáa.
Ok, so nǹkan tí mo fẹ́ then ancestors yín, ẹ dẹ̀ believe lé lórí.
A nígbàgbọ́ nínú ilé yẹn. Àdáadáa tó even a practicalize ẹ̀ tó kò ń tẹ̀ sọ̀rọ̀ pé theory gan, practical ní ohun tá a mọ̀ tó dẹ̀ sure tó confirm ni.
Ẹ má máa jẹ́ ká lo, ẹ má máa jẹ́ ká lo word of free thinker yẹn. Ẹ ní you believe in your ancestors. Ẹ má máa jẹ́ ká lo Free thinker yẹn.
Accepted.
Free thinker ní ti wípé eléyìí tó bá èyí jẹ, èyí ò jẹ ni.
No, ṣe rí ohun tí mo ṣe ń lo free thinker yẹn ni pé, ṣé mọ̀ pé àwọn babaláwo kan náà wà tó yẹ pé wọ́n believe pé tó o bá tí ì ṣẹ́fà, o ò tí ì lè ṣe àwọn nǹkan kan. So àwọn nǹkan yìí náà dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rù fún àwa èèyàn generally. Ṣe mọ̀ pé gbogbo akọ́lá wá nídìílé onífá.
Kò kan dandan pé ẹni tó bá wà ní ìdílé onífá ló gbọ́dọ̀ tẹ̀fá.
So n tí mo wá ṣe ríbi tí mò ń lọ gan lẹ́dẹ̀ yẹn, fine.
Ẹ tí baba ẹ wá, ẹ gbọ́ mi sà, tí babaláwo bá dẹ̀ sọ wípé kẹ wá tẹ ifá, tí kì í bá ṣe pé bóyá fún ti ìjẹ́ ti ara wọn o, tó máa ní kẹ wá tẹ ifá, màá wá ẹ jẹ́ ń sọ ìdí tó fi jẹ́ opportunity, tó fi jẹ́ orí ọ̀fẹ́ fún yín. Ṣe rí àwọn iṣẹ́ kan wà, ẹlòmíì wà tí ẹ pé kò ní problem tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe fún láti máa lò sára ẹ̀, ó tún cause problem fún lọ́nà wo? Òun ni wípé bóyá nínú iṣẹ́ tí wọ́n ṣe fún yín yẹn, alágẹmọ jẹ́ ìwọ̀ yín, ṣùgbọ́n ẹ̀ tí tẹfá, kò sí bọ́n ṣe fẹ́ mọ̀ pé ìwọ̀ yín o, alágẹmọ ni. Wọ́n wá lọ fi alágẹmọ, wọ́n wá lọ fi ṣe iṣẹ́ fún yín, dídán ni kó pa yín lára. Iṣẹ́ yẹn gan lè má dáhùn, kò tiẹ̀ ní dáhùn ni. Ṣùgbọ́n ńgbà tẹ́ bá ẹ bá ti tẹfá, àwọn kò odù wo ló bí yín o, èjì ogbè ni o. Babaláwo yẹn á lọ, ọ wá mọ èèwọ̀ tí èjì ogbè ò gbọdọ̀ jẹ. So á dẹ̀ mọ àwọn iṣẹ́ ifá tí ẹ kàn ṣe fún yín nínú èjì ogbè yẹn, òun náà wọ́n máa máa ṣe fún yín. Kò dẹ̀ sí, ó máa bá yín lára mu lójú kan ni. So ìdí pé kéèyàn lọ tẹ ifá òun ni ẹ̀dẹ́ ẹ mọ ìwọ yín. Ẹlòmíì wà tí pé ogun ìdílé kankan ló bá ń jà, bí ó ṣe èèwọ̀ tó ń jẹ òun ló create problem sí inú ayé ẹ̀. So iṣẹ́ ifá nìyẹn.
Ok. Ọdún tí nǹkan ò bá yé èèyàn.
Ẹ ṣé gan, mo dúpẹ́ gan pẹ̀lú ìdáhùn yẹn. Mo appreciate ẹ̀. Àwa táwọn máa padà sílé, ẹ jẹ́ ká padà fúlẹ̀. Bàbá mi Adédèran sà.
Mo ń dá yín lóhùn, mo wà pẹ̀lú yín.
Ẹ má bínú sà, mo fẹ́ béèrè ṣé àwọn ọmọ yín sà, ṣé church ló ń lọ ní àbí mosque? Ẹ má bínú sà.
Ṣe rí, ká ní pé mo wà pẹ̀lú ìyàwó mi lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ ni, òun ó máa padà sọ ni pé ṣé pé ohun tó máa ń sọ látijọ́ yóò padà ṣẹ. At least mo àwọn ọmọ mi dó, kò sẹ́ni kankan tó ń lọ sẹ́ni ìwé ẹ̀ ju ilé ìwé lọ for now. Wọ́n ti mú ó yóò fẹ́ tó bí ẹ̀ márùn-ún sẹ́ẹ̀ mẹ́fà tí wọ́n ready láti ṣe wòlímọ̀ fún wọn tí mi dá wọn lóhùn, because mo máa ń jẹ́ kó yé wọn ni pé ẹ lè sọ pé mi ò kò ń ṣe mo bínú lórí àti ṣe, kì í sì ṣe pé bóyá bíbọ̀ àṣírí ò ṣẹlẹ̀. Lẹ́ni tó bá ń gbọ́ mi, tó bá mọ̀, yóò mọ̀ pa bíbọ̀ àṣírí wà bọ̀. Ohun tí ò ní mínì òun ni èmi kà á sí. Bọ̀ tó bá yẹ pa bá wá ní the opportunity, bóyá a fẹ́ ṣàwọn nǹkan kan bíi bóyá èèyàn lè ní personal sàrà kan tí ẹ fẹ́ ṣe, a lè fi wéǹdì káwá jẹ́ pé torí ẹ̀ la fi ṣe wòlímọ̀ ṣe tí ọ̀dà sáà nǹkan tí mò ń sọ yẹn. So right now, àwọn ọmọ mi Muslim ni wọ́n, Muslim ni wọ́n, wọ́n dẹ̀ kéwú, ṣùgbọ́n kò sẹ́nì kankan tó fẹ́ fi kéwú ṣe anything nínú wọn lẹ́yìn ìwé.
Ó dà, Olódùmarè á ràn yín lọ́wọ́ sà.
Àmín.
Olódùmarè, ṣùgbọ́n mo fẹ́ ká mọ kinní kan, òun ni wípé kéwú ta kàn ń rán àwọn ọmọ wa lọ ìṣàwòbó necessary ṣá.
Ẹ mọ̀ pé ó ti dàbí àṣà.
Pé dídán nìyẹn gbọ́dọ̀ rán ọmọ lọ sí ilé kéwú.
N tí mò ń tọ́ ara sọ ni pé ó ti dàbí, ẹ mọ̀ pé nígbà tó jẹ́ pé kò ń ṣe pé èèyàn nìkan ló wà láàrin fámìlì ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ìyàwó wa nìyí, àwọn máa ń like competition láàrin ara wọn síra wọn. Ọmọ lágbájá ń lọ, ọmọ tàmẹ̀dó ń lọ bọ̀, kó tó di pé wọ́n lè fọwọ́ sọ̀yà pé ókè mi ìfẹ́ nǹkan báyà, àfìgbà tí yẹn bá rí pé yẹn tó tán láwọn area kan tó yẹ pé tó bá dá nǹkan yẹn sílẹ̀ o, agbára ẹ̀ gbé. Ṣe mọ̀ pé Yorùbá ní ìwà yẹn láti máa dúró de pé abá ẹ sọ̀rọ̀ ò gbọ́, ìwọ náà sì máa wá bá wa bọ̀ tó o bá àfi tó ẹ pé wọn náà bá jẹ́ pé tó Ọlọ́run padà gbàdúrà ẹ dé ibi pé ohun tó bá ṣe àṣegbé ni. But ohun tó bá yẹ pé ohun tó bá ṣe tó jẹ́ pé bóyá àwọn ẹbí kan ó bínú sí ẹ pé rọ o, gbà tó ń ṣe tiẹ̀ ìbá ní kò ṣe báyìí ò ṣe báyìí, èèyàn gbọ́dọ̀ fọgbọ́n ṣe, èèyàn ò lè fagbára ṣe.
Ó dà bàbá mi, ṣe rí a ti sọ right wa, ọ̀pọ̀lọpọ̀ ti sọ ọ́ dànù nínú ìlànà ẹ̀sìn. Ṣe rí ọmọ mi ní last year, wọ́n mú result ọmọ yẹn wá, àwọn studies tó wọ́n á béèrè pé ṣé wọn ò ṣe Yorùbá ní school yìí ni? Torí ní school tó wà, ṣé wọn ò ṣe Yorùbá ń bẹ̀ ni? Wọ́n wá ní ẹ pé kíní. Mo ní no, ẹ gbọ́dọ̀ máa kọ́ ọmọ mi, ẹ gbọ́dọ̀ máa kọ́ ní èdè Yorùbá. Kò sí ẹ̀ ń gbà tẹ́ ń bá ń kọ́ wọn ní Bible study, tẹ́ẹ̀sì kọ́ ọmọ mi lédè Yorùbá. Èmi ò fẹ́ Bible study, ẹ kọ́ ọmọ mi ní èdè abínibí mi, because ọmọ mi ti bá pè é, báwo ni ṣó o ti jẹun, kò gbọ́kọ̀ tí mo sọ. Wọn títí bá tẹ̀ sọ ní èdè òyìnbó kó lè pé wọn understand mi, tó dẹ̀ jọ ọmọ Yorùbá. So àwa náà, ẹ̀kọ́ ló jẹ́ fún wa, ẹ̀kọ́ òun ni ó jẹ́ fún wa. Ẹ̀yẹ kàkà tá a fi rán ọmọ wa, ẹ jẹ́ sọ kọ̀ọ̀kan fún mi. Mo sọ fún ẹ jẹ́ bá wa mọ́tò ọmọ ọ̀run àbí mo sọ fáwọn èèyàn, kàkà tá a fi rán ọmọ wa lọ sí ilé kéwú tọmọ bá ti jáde ilé ìwé, wáyé tá a fi máa rán ọmọ wa lọ sí instrumentalist school tó bá ti jáde ilé ìwé, tó ẹ pa wúlò fún ní ọjọ́ iwájú. Instrumentalist school, tó bá ti débẹ̀, kó pick nǹkan ń bẹ̀, bóyá bíi méjì mẹ́ta ló fẹ́ pick, bóyá keyboard ló fẹ́ pick, bóyá jìtá ni, bóyá gángan ni, bóyá kinní ni, kó pick kan ń bẹ̀. Kéwú pé a fi ń bá Olódùmarè sọ̀rọ̀, Olódùmarè kò possible ká máa bá ṣé Lárúbáwá tí ṣó possible ká fẹ́ kí Ifá ní ilẹ̀ Yorùbá ká máa fi èdè Lárúbáwá fi kì í? Kò possible. Èyìnbó wọ́n wá bọ́n fẹ́ kọ́ Ifá, Ebe èyìnbó bá fẹ́ kọ́ Ifá lónìí, kò possible kán fi èdè Gẹ̀ẹ́sì fi kọ́ Ifá.
Kò lè work.
Èdè Yorùbá wa iná máa fi kọ́, òun á dẹ̀ máa lò fún. Ẹ lọ wo Cuba, ẹ lọ wo Brazil lọ́hùn yẹn, ẹ lọ wo Morocco, ẹ lọ wo Australia lọ́wọ́n yẹn, èdè wa yìí náà ni wọ́n fi ń kí Ifá. So èdè Lárúbáwá is for Lárúbá, is for òòṣà Lárúbáwá. Èdè Greek is for the Greek. Èdè tàwọn Jew is for the Jew. So àtòjúbọlé òun ni gbogbo pé a ló ń kọ́ ọmọ ní kéwú. Kéwú yẹn kẹ̀dẹ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní òwá ẹ wá wá o, bí àwọn ó ṣe wá ń tú ìtumọ̀ ẹ̀ fún wa ní ìsìn, bọ́n ṣe ń tú ìtumọ̀ ẹ̀ fún wa, àwọn kúlẹ̀ aláwù gbogbo ẹ̀wọ̀n yẹn ní ìsìn táwa di pé because ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan táwọn àfáà wa bá ti sọ fún wa, a kì í fẹ́ investigate ẹ̀. Nǹkan táwọn ti sọ yẹn, a ti fi pé ohun ẹnu kìíní òun náà ti sọ yẹn. Ṣùgbọ́n Olódùmarè yìí ti wá, èdè Yorùbá la fi ń bá a sọ̀rọ̀, èdè wa yìí la fi ń bá a sọ̀rọ̀. So ẹ tí rẹ ẹnìkan tó kàn déédéé ń lọ, tó ń lọ, tó ń lọ, tí kọ̀kọ́ dẹ̀ ṣẹlẹ̀ tàbí tẹ́nìkan tó dẹ̀ fi ọwọ́ gbárí ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, gbà gbà gbà, àáké ló ní kẹ́ má torí mi ké, àjà ló ní kẹ́ má torí mi jà, apárí tó lóhùn ó di ṣùkú, ara ẹ̀ ló fi ń tàn jẹ. Ó yá, tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ wá sí ìmúṣẹ. Ẹ dákun, tí bá fẹ́ sọ yẹn ní èdè Gẹ̀ẹ́sì, the bowhead say ìṣúná kinní kan kinní kan, kíkí tí màá fi sọ, kí màá fi kíláàkì ẹ̀ tán, ogun yẹn á ti borí ọlọ́ta mi. So èdè Yorùbá ó jẹ́ èdè tó ní ọlá, tó ní ìkíní, tó ní gidi ni. So ẹ dákun, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá yẹn, ká dẹ̀ send wọn lọ sí instrumentalist school. Mo sọ gbogbo oníṣẹ̀ṣe, àwọn ọmọ wa, ẹ jẹ́ kó mọ̀ nípa instrument. Ẹ jẹ́ ká mọ̀ lọ́wọ́ tá a wà yìí o, ẹ jẹ́ ká àwọn ọmọ wa mọ̀ nípa instrument. Olódùmarè á ràn wá lọ́wọ́.
Àmín, àṣẹ.
Ṣeun.
Àṣẹ, àṣẹ, ẹkúṣẹ́ á dára.
Ọmọ ọ̀run, mi ò orúkọ yìí dáadáa o. Ọmọ ọ̀run náà ni ọmọ ọ̀run ṣẹwàá ń bẹ̀ wọn.
Ọmọ Ọ̀rúnmìlà.
Ókè, ọmọ Ọ̀rúnmìlà ni. Ọ̀run yẹn nìkan mo ṣáà rí.
Bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀, bàbá mi. Yà, mo fẹ́ buttress nǹkan tí ẹ sọ ń bẹ̀ yẹn ni. Bàbá mi ń try àti sọ pé àwọn family àwọn máa bínú, àwọn máa ṣe kinní kan. Mi ò sọ kékeré má respect family yẹn, nítorí pé Ifá gan ò fi kọ́ wa bẹ́ẹ̀. Àwọn baba ńlá kú ọ̀rẹ́ kọ́ wa pé ká má respect, but nǹkan tó bá ti lè mú yín, bàbá mi, tẹ́ ti wà ní tẹ́yìn gan ti bímọ, tẹ́ ti fẹ́ yàwó, ẹ mọ̀ pé ẹ̀yin gan ti ní, ẹ ti di family lọ́tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ ní family o, ọ̀tọ̀ ní kí ṣẹ́ ń gbọ́, bàbá mi, ọ̀tọ̀ ní family, ọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn gan máa ṣe nu family tí yín, ọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn gan máa ṣe nu family tí yín, tó jẹ́ pé báyìí o, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ kí tọ́ àwọn ọmọ mi rèé o, bí mo ṣe fẹ́ kí ìlànà àwọn ọmọ mi ṣe rí rèé o. Kì í ṣe pé bóyá àwọn family wa tọ́ọ̀ bá rí pé àwọn ọmọ mi lọ lé kéwú ká tá bá ní ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, gbogbo kéwú tá à ń kọ́ àwọn ọmọ yìí, ṣé ó lè sọ wọ́n di doctor náà àbó lè sọ wọ́n di lawyer? Kò sí nǹkan kan tí kéwú fẹ́ kó tó, kò sí nǹkan kan tí a lè fi kéwú ṣe, kò wúlò nígbà téèyàn kan sanwó nù ni. Number one. Number two, tẹ bá tún wá wo owó tẹ máa ń ná tó bá ní wọ́n fẹ́ ṣe wòlímọ̀, àwọn ẹlòmíì á pa màálù, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ná owó yẹn. Ṣé rí owó yẹn gan tẹ bá ní lọ́wọ́, bóyá kọ́mọ yín gan tó wọ yunifásitì, tẹ ti kọ́kọ́ save ẹ̀, tẹ ti fix ẹ̀ s'account fún, tó bá dọjọ́ iwájú, inú ọmọ yín gan á dùn ju kẹ́ á lọ ná fàáfàá kan. Tẹ bá wo ẹ̀ kọ́ pé bí ìgbà tẹ́kọ́ ló ń pọnmi, tẹ́ ń pọnmi fáwọn àfà, àwọn people yìí, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Gbogbo nǹkan tó ń ṣe yìí pátápátá ló fi ń tan àwọn òbí wa, ló fi ń tan àwọn èèyàn sínú ẹ̀sìn. Máa rí lò, but ẹni tó lọ kọ́ kéwú, kí ló fẹ́ fi ṣe?
Ṣé fẹ́ fi ṣe ń báǹkì ni àbí kí ló fẹ́ fi ṣe nílẹ̀ wa yìí? Kò wúlò fún kankan. Nísìnyí gan kàkà rẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ máa fi kọ́ ìmọ̀ wọn pé kọ́mọ wọn lè mọ ìmọ̀nù Kùránì. Nísìnyí wọ́n ti ń ṣe Kùránì ní Yorùbá, Kùránì ti wà ní English. Kí wàá ní kéwú lò fún? Gbàtẹ́rẹ̀ tí ní ẹ ti padà wálé gan, ẹ jẹ́ káwọn ọmọ mọ ìṣe àṣà àti ṣe yín. Ẹ jẹ́ kó mọ̀ pé ìṣẹ̀ṣe lẹ̀ ń ṣe, ẹ má jẹ́ kó mọ́ sá fún. Ẹ tún wá make statement kan, ẹ ní Ifá pé ìbẹ̀rù pé àwọn máa ní kẹ́ lọ ṣe. Kò gbogbo ọmọ kóòtù òjíire ló gbọ́dọ̀ ní Ifá lọ́wọ́ o, àfi tá a bá pọ̀ra ọ̀tàn ra wa. Ṣe rí èmi, mi ń ṣọmọ babaláwo, ṣe ń gbọ́ mi ń ṣọmọ babaláwo, mi ń ṣọmọ babaláwo. Ọmọ Ọ̀rúnmìlà tí mo kọ́ síbẹ̀, mo kọ́ síbẹ̀ nítorí mo mọ̀ ẹ́ pọ̀ Ọ̀rúnmìlà ancestor mi ni, àwọn forefather mi ni. Òun mo ikọ̀ ọmọ Ọ̀rúnmìlà yẹn. Kì í dẹ́ ń ṣe pé bóyá mo ń polówó Ifá kankan bì bẹ́ẹ̀. Ọmọ kóòtù òjíire tó bá jẹ́ ọmọ Yorùbá, ó di dandan kó nífá ńlé, nítorí ìgbà tó bá tẹ fá, tó bá gbé fá ìwọ gbódù, òun ló máa tó mọ èèwọ̀ ẹ. Kí wá ló ń dààmú àwa ọmọ kóòtù òjíire tá a mọ̀? Òun ní èèwọ̀ tá à ń jẹ. Èèwọ̀ ẹlòmíì, èèwọ̀ ẹ ló ń fà á tí òfin ní lọ síwájú. Bẹ́ẹ̀ tó bá ti tẹ wá fún ẹ, òun ló máa tó mọ èèwọ̀ ẹ. Bẹ́ẹ̀ nítorí pé wọ́n ti bastardize ẹ̀ fún wa, òun lè fi ń wò bí nǹkan burúkú. Ah, Ifá báwo máa nífa? Ah, Ifá kí ló? Ah, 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 àwọn tó ń kì í ṣe nǹkan burúkú o. It's our culture, it's our tradition. Tẹ́ bá dé Saudi, gbogbo nǹkan tó ń ṣe ní Saudi tẹ́yìn ló ń ṣe, tẹ́yìn ṣe tradition wọn lọ sọ di religion mọ́ yín lọ́wọ́. Gbogbo hajj, ẹ máa wò pé tẹ́ bá lọ sí hajj, wọ́n á pa kájà, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á tàwa fùfú ń kàbà ó ṣáwọn àbí ṣìgìdì wọn lẹ́ ń bá wọn bọ̀ wọn bẹ, wọ́n pè ní nǹkan mímọ́ lọ́dọ̀ fún yín. Bẹ́ẹ̀ tẹ́yìn náà bá wò, tẹ́ bá gbé kalẹ̀ dáadáa, ẹ̀rí mọ̀ pé kò yàtọ̀, ṣìgìdì lẹ́ ń bá wọn bọ̀. Kí ló wá dé tẹ̀ ṣe gbájúmọ́ tọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ẹ súnmọ́ tán, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ẹ bá súnmọ́ tán, yín gan mọ̀ pé rere ni. Bẹ́ẹ̀ ni o, kò sí nǹkan burúkú ń bẹ̀ o. Ọmọ kóòtù òjíire, ẹ má jẹ́ apárọ́ tanra wa. Ó gbọ́dọ̀ nífá ńlé. Ifá ìràngan ló máa tọ́ka sí èèwọ̀ àwọn nǹkan tó yẹ kó ṣe àti àwọn nǹkan tó yẹ kó máa ṣe. Ẹ wá kó wá wò bóyá ọ̀nà máa là fóun àbọ̀ náà ní là. Kó wá wò bóyá nǹkan tóun máa dáwọ́lé, bóyá kò ní yọrí sí rere àbí kó máa yọrí sí rere. Ẹ má jọ máa tàn wá o. Gbogbo àwọn nǹkan tó fi brain wash wa tàbí sá fún nǹkan tó yẹ ká sá fún nìyí. So èmi ò ní sọ ju yẹn lọ, bàbá mi.
All right. Ọlọ́run fún wa ṣe. Elédùmarè wà pẹ̀lú wa.
Èdùmàrè á fún wa ṣe.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan bàbá mi. And again,
Díẹ̀ díẹ̀ náà.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, díẹ̀ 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 náà, bẹ́ẹ̀ ni.
Díẹ̀ díẹ̀ náà ni. Díẹ̀ díẹ̀ náà ni.
Ọjọ́ tá a bímọ kọ́ náà ló rìn. And again, jẹ́ wọn pé táwọn ọmọ yẹn náà tó bá tó wá, táwọn ọmọ yẹn náà bá tó wọn pé gbogbo nǹkan tí wọ́n ń kà fún wọn nílé kéwú yẹn, táwa náà mọ̀ ìgbà táwa náà ń kà kékeré, tó yẹ pé ìgbà tá a dàgbà yẹn náà làwa náà ẹ̀ṣẹ̀ mọ̀ tún mọ̀ ẹ̀.
Ohun tó kàn ohun tó dájú.
Ṣé mọ̀ pé kinní yẹn tó bá ti wá mọ̀ tún mọ̀ ẹ̀ tán, wọ́n máa fi máa tako ẹ̀yin gan tẹ́ jẹ́ òbí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí mo fowó mi rán ọmọ kó lọ́ọ́ fi ṣe nǹkan tó yẹ kinní yẹn ló wá padà fi wá ń tako mí, máa padà sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, ó yẹ kéèyàn sá fún nǹkan báyẹn, ó yẹ kéèyàn sá fún un, kò yẹ kéèyàn tẹ̀ fi ṣe rárá lákòókò yìí, because ó ti hàn sí everybody wípé àwọn people yìí irọ́ ló ń pa, ẹnu tí wọ́n ní. Gbogbo ìlú, gbogbo èdè tó wà nílùú, àwọn èdè Lárúbáwá yìí nìkan nìkan ni wọn kì í gba any other people sí nítorí pé wọ́n ní gbàyàn.
Púpọ̀ àwọn àfáà yẹn, púpọ̀ àwọn àfáà tí wọ́n tiẹ̀ wá jẹ́ àwọn àfáà sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn gan, púpọ̀ wọn gan ló tẹfá.
Bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Púpọ̀ wọn púpọ̀ wọn ló púpọ̀ wọn ló tẹfá jù because wọn máa fi yẹn sí abẹ́ aṣọ ni, wọn ò kí ń open ẹ̀.
bẹ́ẹ̀ ni. Ìgbà téèyàn ti mọ irú nǹkan báyẹn, ìyẹn ó yẹ kéèyàn ti mọ̀ pé gbogbo èèyàn náà, ọmọ èèyàn náà ti rìn gbòòrò rí, èèyàn náà ti mọ bó ṣe ń lọ.
So
Káwọn pín má máa lò wá ní ọpọlọ. Èèyàn ti mọ, èèyàn ti rí pé ìgbà pín yìí irọ́ ni, wọ́n fẹ́ jẹun ni, wọ́n fẹ́ jẹun ni. So téèyàn ìgbà téèyàn ti wá mọ nǹkan báyẹn, irú ẹni yẹn tó bá ti mọ̀ pé èèyàn dẹ̀ ti mọ̀ àṣírí ẹ̀, àwọn tó dẹ̀ téèyàn ti gbé gbogbo life, kò possible kéèyàn ní pásítọ̀ àbí kéèyàn náfà, kéèyàn máa sọ̀rọ̀ ilé ayé ẹ̀ fún. Ibi tó ti ń káwé, ibi tó ti ń mú wa nìyẹn, tó ti máa mú òbí, tó ti máa mú àwọn ọmọ èèyàn ní mọ̀ because èèyàn ti sọ gbogbo ilé ayé wọn. Àwọn dẹ̀ ní plan wọn, wọ́n ní agenda.
bẹ́ẹ̀ni.
So ẹ à ń ṣe nǹkan kan náà,